Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time tí gbogbo wa bá wà. Mo mú eléyìí wá fún ẹ̀yin ọmọ Yorùbá àtàtà tí ẹ̀ ń béèrè fún àkáǹtì òmìnira tuntun. Òun náà rí la gbé jáde fún yín o. Ẹ jọ̀ọ́, ìwọ̀nba tí ẹ bá ní láti fi ran ìrìnàjò yìí lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ fi síbẹ̀. Kò sí nǹkan kan tó kéré jù, kò dẹ̀ sí ní tó tóbi jù. A mọ̀ pé ẹ tí ń gbìyànjú látẹ̀yìn wá, ṣùgbọ́n àwọn Yorùbá náà ní tí iná ò bá tán lórí, ẹ̀jẹ̀ kì í tán léèékánná. Àwọn náà tún sọ pé tí a bá ra arọ́, a lè ró tọ́. Ẹ jẹ́ ká gbìyànjú, ká wo ọlá àwọn tó wà níwájú, tán wà níwájú ìrìnàjò yìí táwọn ń ṣiṣẹ́ takuntakun. Ìwọ̀nba táwa bá ní lágbára láti fi ràn án lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á jù síbẹ̀. Ẹ ṣé o. Àbùdí ń tó lókun, àbùdí ń tó lọ́sà, gbogbo ibi tí ẹ bá tọwọ́ bọ̀ tẹ́ tí ń yọ owó yìí, Ọlọ́run ò ní jẹ́ kó tán níbẹ̀. Ó máa máa pọ̀ sí ní ojoojúmọ́. Ẹ ṣé o. Á délẹ̀ lérí orílẹ̀-èdè Yorùbá, á gbè wá o, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. Ẹ ṣeun gan-an. Ó dàbọ̀.